Hey, man. Lei de be de a kapa i suku bad bai nu de be i so kutru buni konde.
Sabi to, hii de bad bai to. Ai faya se. U lobi de u na kaba. We tatu.
De mujëë mi u wai tide, i noiti mi sa si unu, no pasa. Oh no. De mujëë mi u wai tide, mi ke ta si unu, i daka ye. Yeah, yeah. Se i de mujëë de, u de ta lobi de faya man. Se i de lobi de, u de ta lobi de money man. Se i de mujëë de, u de ta lobi de flexi man. Se i de mujëë de, u de ta lobi we aba man. Fu Gadu be go leke da di miti, we a di miti mi o. Isi mi ko ba lobi, u ba na kisi mi o. A piki mi taki na manu, saka lobi fi de man bendu. Ma meisje wan soni we mi sabi, i kui manu so kisi tobi. Meisje, i ta ko fia di de ku ko puu stress. Meisje, i ta ko fia wi mindii u ko puu stress. A te u sabi a kaita ye kuma u. Yo yo i mi ta kule ta hondi ma mujëë. Kuma krab da go luku a di libi o. A mi na di libi libi le u. De mujëë mi u wai tide, i noiti mi sa si unu, no pasa. Oh no. De mujëë mi u wai tide, mi ke ta si unu, i daka ye. Yeah, yeah. Se i de mujëë de, u de ta lobi de faya man. Se i de lobi de, u de ta lobi de money man. Se i de mujëë de, u de ta lobi de flexi man. Se i de mujëë de, u de ta lobi we aba man. Farme baka i ta libi kumsa. Yeah. Farme baka i ta libi kumsa. Wow. I abi wai manu ye. O mai ke te ku yon kule. Yeah, yeah. Bada bada ya i kalbu ya fa wo bigi modo. Da manu na go fewe luku we a osu. O taki se mujëë ta pe ta ganga. O na go nen telefon ku tanga. U ko teki yon kule u ne mar. O ko ta bel mi a 3 yuu musudei. O ke ko holi vergadering ku mi. U wan kodo mujëë mi ye di ya ye. I si fa di libi a koda ye. Se i de mujëë de, u de ta lobi we yon kule. Se i de mujëë de, u de ta lobi we ta jabai. Se i de lobi de, u de ta lobi we baderbai. Se i de mujëë de, u de ta lobi we digital.
Hey, big up de real bad meid no. De real bad meid ke ta si du a real bad wagi den du. En big up de wreed nigga, u mi kui de wreed wagi no. Hey, Tim,